Mo dáràn.
Láyà ságìlàgìlà sáwọnú ẹ̀gún gbágbó sáwọnú ẹ̀gún làbẹ́làbẹ́ ìmọ̀ gbígbẹ́ òsè bàlákìrò adébáfúnwòrì olùkọ́ wọ́n rí wọ́n ní wọ́n ṣẹbọ nítorí
Àwọn wo gan ló ń lé ẹ?
Torí tí ò bá níyànjú iṣẹ́ rí ẹkún yìí ó máa dànkó.
ikú. Ìpín ìṣẹ́bọ ìtùkẹ̀sù ẹ̀rín wòrì tọ́fẹ̀yìntì tí sunkún wọ́n rí tatata ọ̀yẹ̀kú pàlàbà ipa gbó adébáfẹ́ni ti sọ̀kọ̀ rere wọ́n ní wọ́n ṣẹbọ nítorí kí wọ́n má bàa kú. Ìpín ìṣẹ́bọ ìtùkẹ̀sù kò mọ̀dùngbà òróró ṣẹbẹ̀ lọ rámirámi. Ọjọ́ títí bìrì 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 lómi ẹkú dà o. Òtítì bìrì ọ̀ bìrì bìrì lómi ẹkú dà o. Pamọ́láyà lójijì sinimá ńlá dé o.
Ó dé kẹ̀rìírí kẹ̀rìírí, sinimá titun Pamọ́láyà, written and produced by Ọpẹ́yẹmí Balógun. Pamọ́láyà, a film directed by distinguished Tunde Alabi, starring Akin Lewis, Jaiye Kuti, Wálé Akorede, Jùmọ̀kẹ́ George, Dàmọ́lá Ọlátúnjí, Rasaq Owó Onírànbílẹ̀dá, Lateef Adédìméjì, Jọkẹ́ Jìgan, Ọpẹ́yẹmí Balógun fúnra ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Pamọ́láyà. Now showing on Movie Good TV YouTube channel.
Daddy wa, ẹ lọ bí tẹ́sán pé ẹ fẹ́ lọ mọ́ ni.
Mo ti pè é, ó ní kí n jẹ́ kó dọ́wọ́ rọ̀lẹ́.
Kí lè wá fẹ́ jẹ ńgbà yẹn?
Mi ò fẹ́ nǹkan kan. Ṣé ẹ ní èso?
Èso kúnlẹ̀.
Mommy, ẹ káàsán ma, Daddy, ẹ káàsán sir.
How are you?
Fine, thank you, sir.
Àwọn ará Èkó rèé o. Èkó Lagos. Dìde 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 ọkọ mi, dìde dìde dìde. Báwo ni?
Adúpẹ́ ma.
How are you?
Fine, thank you, sir.
Pẹ̀lẹ́. Ọ̀rẹ́ ẹ̀ níwọ̀ ti rí bì kan manage lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, sir.
Báwo ni ibẹ̀ ṣó ń lọ dáadáa?
Well, Daddy, ó better rárá, sir.
Ẹ̀yin ò ti rí ni, ẹ̀rí bó ti yàtọ̀ ni. Ẹ̀rí pé yàtọ̀ ti dé ni.
Bíọ́lá! Báwo ni? Ṣé wàá ká?
Ojú ẹ̀ rèé, ó ń dán o.
Kí ló ń ṣe?
Mo wà ní kitchen ni.
Daddy, mommy, mo fẹ́ lọ help Jọkẹ́ kitchen.
Ó better. À ń bọ̀.
Wo tẹ̀lé lọ, tẹ̀lé lọ kẹ́ láyè sọ gbogbo tẹ́ bá fẹ́ sọ.
Lójú ọbọ̀ léyìí sílẹ̀, má má rọra ẹ lọ́rùn ẹsẹ̀ kẹ́.
Tẹ̀lé lọ. Kí n ti yín bọ́n ṣe ń wọ̀ lẹ́kọ̀ọ́ nìyẹn o, daddy wa. Bọ́n ṣe ń wọ̀ nìyẹn, máa kàn sọ párá oko ni wá. Wò tán bá wọn nǹkan tán máa ṣe sọ báyìí.
Díẹ̀ làgérè kan sí fi gajé lé lọ́kẹ́. Igi àṣà káfíro kéré.
Wo, má di ṣe oúnjẹ púpọ̀ jù o.
Ah, kí ló dé?
Àmì ìfẹ́ jẹun púpọ̀ náà, ṣe bó ní boyfriend ẹ̀ ń gbé wa jáde ìrọ̀lẹ́.
So ìyẹn wá ní kó má jẹun.
Àmì ìfẹ́ jẹun. So that space alẹ́ wà ń kún mi fún oúnjẹ boyfriend ẹ̀.
So wọ́n á fẹ́ jẹ gbogbo oúnjẹ sí boyfriend mi lọ́rùn.
Bẹ́ẹ̀ ni mà, nítorí pé kí ni ó gbọ́dọ̀ ṣìkẹ́ èmi náà kó tó lè fẹ́. Ìyẹn ni máa fi mọ̀ pé lóòótọ́ tó bá fẹ́ ọ̀rẹ́ mi, ó máa ṣìkẹ́ ọ̀rẹ́ mi náà.
Ó mọ̀ bẹ́ẹ̀ ló máa jẹ́ ṣìkẹ́mi oníjẹkújẹ.
Ó ṣe tó bá jẹ́ lórí ọ̀rẹ́ mi ni jẹ́ ìjẹ̀jẹ̀ kújẹ. Ó ṣe.
Ṣáàjẹ́ tètè sáàfù.
Ṣé wàá ká? Kí ni kí n kọ́kọ́ fi ṣe yín lálejò náà?
A ti wọ̀ ókè, a ṣẹ̀ jẹun tán tá à ń bọ̀ ni.
O sure?
Yes.
Ẹ dẹ̀ mọ̀ nǹkan tó funny ṣá. Honestly, èmi náà tíntìní ló kù kẹ́ bá mi bí tí mo ti ń jẹun.
Irú oúnjẹ wo ló wá jẹ?
Irú oúnjẹ wo làkàn tún fẹ́ ní? Tí ó bá jẹ bread, Ajẹ́bà.
Àpọ́n òde lọ́bẹ̀ méjì ju ọbẹ̀ ata lásán lọ.
Ata lásán ni tí nǹkan bá máa wà ń bẹ̀ ní ẹyin àbí pọ̀nmọ́. Yeah, Bíọ́lá, ṣe wá enjoy live ẹ̀ ṣá?
Ah, well, I'm trying to. Ó kàn jẹ́ pé gbogbo ibi tí mo fẹ́ dé lóṣogbo mi ò rẹ́ni mú mi lọ.
Ah, ah. Ibo lo fẹ́ mọ̀ lóṣogbo tí mi ò ní mú ẹ lọ, Bíọ́lá?
Má dà lóhùn. Sórí tó bá ti di Friday, èmi fúnra mi á yẹn sọ pé gbogbo ibi tó bá fẹ́ mọ̀ lóṣogbo máa ní kó mọ̀ ẹ lọ.
Okay, I'll be very glad láti tọ́ Òṣogbo Òròkì, especially Ọ̀ṣun Òṣogbo.
Ah, beautiful place. Wàhálà ìfẹ́. Ah, honestly.
Má worry, gbogbo ẹ̀ ni máa mú ẹ lọ, ṣáàṣì báyìí.
I really want to see it.
Bella, show mind for me a few minutes. Kí n sáré bá Adéjọkẹ́ sọ̀rọ̀.
Oh, why not? Take your time, please.
Oh, thank you.
Time as possible.
As much time
As much time as possible. Oh, well.
Deola.
Ah, ní sùúrù náà.
Kí ló dé tó ṣe máa ní kí ní sùúrù? Kó tó dé àtọ̀ ni mo ti feel like n have do something. Ó dẹ̀ ti dé nìyẹn. You're my girlfriend, so kí ló dé tó ní kí ní sùúrù?
Irọ́, òun mi ṣe lénìí.
Kò wọ́n ṣe. Kí ló dé?
Ọ̀rẹ́ mi wà round now.
Kí ló kàn mí pẹ̀lú ọ̀rẹ́? Ṣọ́rẹ́ ni mò ń fẹ́ ni. Àbọ̀ rẹ̀ máa sọ pé kí mi àti ẹ má ṣe nǹkan kan. Ah, má gbìyànjú, all I want to do is to have you, okay?
Kí ló dé? Ó ní sùúrù, ó dé dúró now.
Kí ló dé?
Sùúrù now. Òun mi ṣe lénìí now.
Ń wẹ̀ mí ṣe náà, ṣe bí girlfriend mi ló jẹ́.
Ó dé dúró now.
No, fast fast, bó ṣe jọ.
Ọ̀rẹ́ mi wà ní sitting room now.
Wọ́n ní pé ṣó máa já wọlé ni.
Ó dáa, mo ti gbọ́. Mo ti gbọ́. Dìbọ̀lá, Dìbọ̀lá.
Ó yá.
Ní sùúrù. Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́.
Abiola, sure you want a guest bar? Please, feel free to order for anything. Kò sí nǹkan tágbára Ọlọ́run ọ̀gá. Oh, very good. Yeah, good. Ẹ kọ́kọ́ take order tẹ̀ náà.
Okay, kí lẹ fẹ́ mà?
Let me have.
Anything. We need to make you comfortable and.
Are you sure?
Oh yeah.
Okay, can I have king pong fried rice, shrimps with broccoli, and salad. No cream.
Okay, ma.
Thank you.
So ó jẹ́ 4,200 naira, ma.
Oh, 4,002.
Also, can I have a glass of Chapman with a shot of whiskey?
Ẹ̀yin kọ́?
Oh, me? I'm fine. Jẹ́ káwọn obìnrin jọ èmi ń gbàwẹ̀.
Ẹ̀yin kọ́, ma?
Chicken and plantain.
Lóòótọ́ ni o ṣe.
Yes, sir.
Lóòótọ́ ni iṣẹ́ pọ̀ lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Ṣùgbọ́n kò easy fún ọmọbìnrin tí ò lẹ́bí, tí ò lára, kó ríbi gbé ìlú Èkó tó bá ríṣẹ́. Ò gbọ́ mi? Ìdí nìyẹn tèmi àti màmá yín tá a ṣe kọ̀ tá a fẹ́ kí Adéjọkẹ́ tẹ̀lé ẹ lọ sékòó. Wò mí, ọmọbìnrin ò ṣeé filẹ̀ anyhow o. Bẹ́ẹ̀ ni, wọn ò ṣeé filẹ̀ láì jẹ́ pé èèyàn kúkú mọ ibi tó ń lọ àbí irú àmójútó tó máa rí ń bẹ̀ ń tó fà á nìyẹn.
Ẹ̀yin ọ̀rọ̀ yín yé mi daddy, ó tọ́ lẹ sọ. Ìgbà tẹ́mi náà kọ́kọ́ dé Èkó, ọ̀dọ̀ àbúrò daddy mi ni mo dé sí. Màá ń gbàbẹ̀ lọ bí iṣẹ́. Mo kọ́ àwọn náà wá rí i pé ibi iṣẹ́ mi jìnnà sílé ọ̀dọ̀ wọn. Ìgbà yẹn náà tó ṣẹ̀ gbà kémi náà dàgbà lé. Mo understand yín. Ọlọ́run á jẹ́ kẹ́ jèrè wa lágbára Ọlọ́run.
Àmín.
Kò sí bá ṣe lè dàgbà tó, ọmọ la ṣì jẹ́ lójú yín.
Bẹ́ẹ̀ ni o.
Àmọ́ daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Adéjọkẹ́ tẹ̀lé mi lọ síkò. Mo ní ìdánilójú pé ó máa ríṣẹ́.
Ọ̀dà kò burú. Èmi àti màmá yín ti sọ̀rọ̀, a dẹ̀ ti fẹnu kò wípé kí ọ̀rẹ́ ẹ kó máa tẹ̀lé ẹ lọ.
Ẹ ṣeun sir.
Ebi fáǹfààní náà ni kẹ́yìn náà lè dúró láàyè ara yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ìwúrí pàápàá ló jẹ́ fáwa òbí. Ńgbà tá a bá rán ọmọ lọ iléèwé tó kàwé ọ̀hún tó ríṣẹ́. Àmọ́ o, tẹ́ bá dÉkòó, ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín. Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ẹ má rìnrìn kúrìn. Ẹ má dẹ̀rìn dé òru. Mo tiẹ̀ jẹ́rìí ẹ. O ò ní jẹ́ kọ́rẹ́ ẹ rìnrìn kúrìn. Ẹ lílọ wá ń kọ́, ìgbà wo nìyẹn dà báyìí?
This week Saturday ni sir. So a máa fi Sunday ṣeré, máa fi jẹ́ kó mọ ilé kémi tó bẹ̀rẹ̀ iṣẹ́ ní Monday.
Ó dáa, ó ṣe. Ọlọ́run á wà pẹ̀lú yín. Wàhálà àwa òbí ò ní já sásán lórí yín. Oníbíbí.
Bíọ́lá, má bínú. Thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á rán aláàánú sí wa náà. O ò dẹ̀ ní mọ̀ bànújẹ́ láíláí.
Àmín.
Ṣorí bó ṣe jẹ́ source of motivation fún Adéjọkẹ́. Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún.
Àmín.
Mi ní parọ́ fún ẹ, ojú ń ro mí, but I have to make her progress. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú wọn náà. Adéjọkẹ́, please darling, mo fọlọ́run bá bẹ̀.
Yes, sir.
Má gbàgbé ọmọ ẹni tí wọ́n ń ṣe o.
Mo ti gbọ́.
Tó bá dẹ́kọ̀ọ́, kó pè mí o. Ṣùgbọ́n pé lẹ́yìn Ọlọ́run àti ìwọ mi ò lẹ́lòmíì o.
Kò sí problem.
Má kọjú mi sórun alẹ́ o.
At all.
I beg you in the name of God.
Kò sí problem.
I love you so much and I'm gonna miss you.
I love you too. Thank you.
Okay. Má bínú, Bíọ́lá.
No problem.
It's all right. Okay.
Welcome to my humble apartment.
Oh, that lovely place.
Ṣé.
Ibi báyìí wà òkè o. Ah, ìgbádùn ló wà o. Ah, in fact, so ibi báyìí ló ti dá ń jẹ gbogbo ayé ẹ̀. Ah, ah, ó ga o.
Má worry, let's look around the house. Má bọ̀. Má bọ̀.
Hey, ọ̀rẹ́ mi, hey, ìgbádùn ló wà.
Má bọ̀ wá.
Ó ga o. Àwọn ará ìlú ní ká kún fún àdúrà lórí orílẹ̀-èdè wa àti àwọn adarí wa, ká sì jẹ́ olóòótọ́ síra wa, ká sọ wípé unemployment rate wa wà lámì ni. Àwọn tó wá ń dá iléeṣẹ́ sílẹ̀ láti òkè òkun, wọn ò ní máa lò wá gẹ́gẹ́ bí ẹrú. Àmọ́ ìgbà tí ò ṣiṣẹ́ àti wípé àwọn tó ń wá iṣẹ́ wọ́n pọ̀ ju iṣẹ́ lọ. Ìdí nìyẹn tó fi ń fi owó tó kéré lò wá.
Àwa dẹ̀ rèé, a ní choice. A ní láti ṣe náà ni.
Ṣá wá ní choice ni, ọ̀rẹ́ mi? Ló sọ fún mi, ṣá ní choice ni? Nígbà téèyàn bá bọ́ṣẹ́ láago 7 àárọ̀ tó fi ṣẹlẹ̀ láago 8 alẹ́, ṣé irú kọ́ là ń ṣe ńlẹ̀ bàbá wa yẹn? Ẹ àwọn kọ̀ọ̀rá yẹn, èmi ò lè bá wọn ṣiṣẹ́. Àwọn tó yẹ kó jẹ́ second class citizen, wọ́n wá sọ̀rọ̀ àwọn ní first class citizen mọ́ wa lọ́wọ́. Nítorí kí ni? Ah, wàá tún fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ wọn. Wọn ò ní gratuity tán fẹ́ fún ẹ. Kò sí ní tó jọ rárá lọ́dọ̀ kọ́ra. Mi ò lè bá wọn ṣiṣẹ́ o.
Ọ̀rẹ́ mi, níbo mo ti fẹ́ ríṣẹ́? Mi ò mọ̀ gbọ́dọ̀ padà sóṣogbo láì ríṣẹ́.
Àjọkẹ́, ó dé ṣe sùúrù, ìgbà wo ló dé ná? Wò, mò ń gbìyànjú pé ká ríṣẹ́ sí ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ìjọba. Tó bá ṣiṣẹ́ lọ́dọ̀ ìjọba, ìjọba ò nílò ẹbí ẹrú. Kòrá ló máa lò yàn lálòpá. Ìjọba ò nílò ẹbí ẹrú. Wọ́n fẹ́ lo ẹbí ẹrú gan-an, labour union ò nígbà fún wọn. Tó bá dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, tó bá fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, ọkàn ẹ̀ balẹ̀ pé o máa gba gratuity ẹ̀. So that's why tí mo ṣe prefer iṣẹ́ ìjọba.
Òótọ́ ló sọ, ọ̀rẹ́ mi. Ó yẹ kí ìjọba àtàwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn mójútó bí àwọn tó wà lókè òkun ṣe wá ń dá iléeṣẹ́ sílẹ̀ nílùú wa yìí. Àbí ipa wo ni ìjọba fẹ́ sọ wípé àwọn ń kó lórí àwọn ará ìlú? Tó bá tiẹ̀ fi wá ṣẹrú lókè òkun, ṣó tún yẹ kí wọ́n máa mú wa sí nílẹ̀ bàbá wa?
I wonder, ọ̀rẹ́ mi. Lẹ́yìn káyà máa gbàdúrà bó ṣe sọ níbẹ̀rẹ̀ rẹ̀, kọ́lọ́run ràn ìjọba wa lọ́wọ́, kọ́ ṣe bá ṣe ń fẹ́ fún wa nílùú, ó ti tán.
Yeah, once again, on behalf of the board of directors of our great company, I welcome you all to this special meeting. Kò yẹ kẹ́ gbàgbé pé ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń ṣerú pàdé pẹ̀lú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣojú wa ní àwọn outlets wa, our distribution centers tó wà káàkiri orílẹ̀-èdè yìí. And for today, àwọn nǹkan tí mo fẹ́ ká look into, nǹkan mẹ́rin ni. One, kí ni àwọn weaknesses wa, pàápàá jùlọ pẹ̀lú ọ̀rọ̀ ọjà wa? Two, kí ni strength wa? Three, kí ni opportunity tá a ní láàrin àwọn tá a jọ jẹ́ contemporaries, pàápàá jùlọ àwọn company tó pé àwọn náà ń ṣe beverages àtàwọn nǹkan mìíràn tá à ń dé mọ́nú agolo tó yẹ pé ó ń jáde látọ̀dọ̀ wa? Kí ni challenges? Kí dẹ̀ ni opportunity tá a ní ahead of all other contemporaries? Then finally, kí ni àwọn nǹkan tó dàbí threat sí iléeṣẹ́ wa, that is, àwọn nǹkan tó dàbí ìpèníjà tó yẹ pé a gbọ́dọ̀ tètè face, that's our challenges. So the ball is in your court. Yeah.
Fọlákẹ́ Abégúndé lorúkọ mi. Mo wá láti Port Harcourt Distribution Center. Mo fẹ́ sọ̀rọ̀ nípa weaknesses wa. Kò sí awareness fún product wa ní Port Harcourt. Púpọ̀ ló mọ̀ wá ní apá ìsàlẹ̀. Ṣùgbọ́n àwọn tó mọ̀ wá ní apá òkè kò tó nǹkan. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa wá nǹkan ṣe sí.
All right.
Frances Akande lorúkọ mi. Mo wá láti Lagos Distribution Center. Mo fẹ́ sọ̀rọ̀ lórí opportunity ta ni. Opportunity ni wípé we are the leading company in beverages production and we have to utilize it very well. Kí a má fi àyè sílẹ̀ fún àwọn loopholes. Kí àwọn tó ní same dream má take over opportunity yẹn lọ́wọ́ wa. Thank you, sir.
Good day, sir. Yeah, Jọkẹ́ Sulaimon lórúkọ mi láti Kogi Distribution Center. A ní problem lọ́wọ́lọ́wọ́ ní Kogi, but the thing is, ṣe mọ̀ pé we need to prepare for the trouble days. Nǹkan tí mo tún fẹ́ kẹ́ bá wa ṣe ni wípé àwọn vehicles wa, wọ́n máa ń ní delay, wọ́n máa ń bàjẹ́ sójú ọ̀nà tó máa ń pẹ́ kán tó dé ọ̀dọ̀ tiwa. Ẹ dẹ̀ mọ̀ wípé a ní company tó ń ṣe irú product wa yẹn, ó kàn jẹ́ wípé wọn ò meet up pẹ̀lú standard ti company yìí. So sir, mo fẹ́ kẹ́ wá nǹkan kan ṣe sí kó má bàa di threat fún wa later.
That's very good. Thank you.
Yeah. Sir, orúkọ tèmi ní Ṣọlá Àṣíríbọ̀ láti Ondo Ọ̀rẹ́ Depot. Sir, àwọn nǹkan tí ó wà wájú wa ń bí, mo rí i pé ní party strength organization wa yìí, we have enough strength. But actually, iṣẹ́ tó rí ní strength wa yẹ pẹ̀lú nǹkan tí àwọn ẹkẹgbẹ́ mi ti kà sílẹ̀, strength wa yẹ lè má wúlò fún wa rárá rárá at all.
Nítorí tá a bá ní ká wò ó, tí a bá wá nǹkan ṣe sí sir, àwọn other organisation tó ń ṣe the same product táwa náà ń ṣe, wọ́n lè máa lo ibi tá a weak sí kán fi máa mú wa. So a máa appreciate ẹ̀ tẹ́ bá lè bá wa tender àwọn kan wọ̀nyí tẹ́ bá dé board meeting, sir. Thank you very much.
I still remain my humble self, Omotoyosi Majekodunmi from Ibadan Depot. Actually, the major problem táwa ní ni pé gbogbo ọ̀nà tó ń wọ̀dọ̀ wa náà ti ń dualize, sir. So àwọn customer wa wọn ò lè ráyè dọ́dọ̀ wa láti ra ọjà. Màá wá advice pé kẹ́ jẹ́ ká ṣí sales outlet sí ìgboro so that wọ́n lè máa rí ọjà wa rà, sir, pending the time tó fi máa parí àwọn ọ̀nà yẹn. Thank you very much, sir.
Good day, sir. Alálàdé Abọ́dúndé lorúkọ tèmi. Mo wá láti Kanji Center. Nítòótọ́, ọjà ń tà lọ́dọ̀ wa dáadáa, sir. Ṣùgbọ́n supplies wa kéré fáwọn customers wa. Ó dẹ̀ dàbí ẹni pé àmọ́ nǹkan tá à ń ṣe, sir. Please, sir, I want you to look into it, sir. Thank you, sir.
Inú mi dùn wípé kálukú ló sọ àwọn problems tí wọ́n ní lọ́dọ̀ wọn, and I want to assure you pé gbogbo ẹni mo ti note. All these complaints will be looked into at the board of directors meeting tó máa wáyé in 2 weeks' time. One, the issue of vehicles. Àwọn kan wá nídìí ká refurbish àwọn kọ̀ọ̀kan táwa náà mọ̀ bẹ́ẹ̀, a máa refurbish wọn. Then on the issue of transportation, we try as much as possible láti pé a set up special monitoring committee, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyẹn, tá a bá ní kán kó ọjà lọ síbi kan, àwọn náà tún máa ti discover pé ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń kó ọjà mọ́ ọjà tiwa. Wọ́n á dẹ̀ fẹ́ kọ́ lọ dá ọjà tí wọ́n kó yẹn tó jẹ́ PP, private practice tiwọn, wọ́n á fẹ́ kó lọ síbi tí wọ́n gba ọjà sí kán tó wá kó ọjà tiwa wá. So àti arrange àwọn kan tó kọ́ wọ́n máa track gbogbo àwọn tó bá jẹ́ motors wa. Ìyẹn tó tún dà bẹ́ẹ̀ ni this issue of awareness, gẹ́gẹ́ bí ẹni tó wá láti East bó ti sọ. I want to assure you we are going to look into that. And awareness wa máa gá ń bẹ̀ yẹn. Finally, on the issue of supply láti Kanji, ẹ fọkàn balẹ̀. N tá a máa ṣe ni pé a jẹ́ kí ọjà tó máa wá síbẹ̀ yẹn, talk of Kogi, Kaduna, Abuja, wọ Kanji, a make sure pé ọjà tó ń wá síbẹ̀ yẹn ó máa pọ̀ gan tó pé nǹkan fẹ́ sọ pé no, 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 no. So finally, I want to tell you this because the time is fast spent. Ẹ lè padà sí outlet yìí mọ́ lẹ́ni o, but arrangement has been made for your accommodation and your brand envelope. So, secretary, make arrangement for their rooms and the envelope get to you in your rooms. Hmm?
Ẹ̀hẹ́. Kí ló ń sọ? Kí ló ń sọ? Kí ló ń sọ?
Má bínú.
Gbogbo nǹkan tó ń sọ yẹn kò ń sọ̀rọ̀ náà.
Mi ò lè parọ́ fún ẹ.
Ah, ibo ló ti fẹ́ kí n rówó?
Ó ṣàwọn pé mo ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ mi ò dẹ̀ tí gbowó kankan.
Kí n wá lọ síbòmí àbí kí n lọ jalè?
Màá bẹ́ẹ̀ gbowó díẹ̀ nínú savings mi, màá send ẹ̀ sí ẹ. Ibi ò lè pa ẹ́ kú.
Mo ń sọ tèmi o, mo ń sọ tèmi o. Kò sọ́kọ́ ń ta o. Ọkọ téèyàn bá fi sílẹ̀ báyìí lóbìnrin míì ń gbé lọ o. Wọ́n máa gbé mi lọ o.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́. Bá mi kí mọ́mí àti dádì.
Èmi ṣáà sọ tèmi fún ẹ. Mo ní ìdòwò simple, mo dàbọ̀. Ìyá máa wọ̀n wọn jẹ́jẹ́ ń sìn, wọn ò ní gbọ́. Nígbà tó lù ẹ bá tún ya mọ́ ọ lọ́wọ́.
Adéjọ. Yes. Ta ló ń bá sọ̀rọ̀?
Débọ́lá ni.
Débọ́lá. Kí ló dé tó ń bẹ ṣọ̀ṣẹ̀ ni?
Rárá o.
Jọkẹ́, you're my friend. And I will not watch you go astray. Ọkùnrin làwọn tó ń kówó fóbìnrin, ìwọ ni obìnrin máa kówó fọkùnrin. In this age and time, obìnrin òwò yìí wo ló ń ṣe irú ẹ̀? Gbogbo ara wọn pé àwọn ọkùnrin ò ṣe nẹnu fún, ejò ni wọ́n. Ah! Wàá ṣiṣẹ́, wàá ṣe wàhálà, wàá lọ bíṣẹ́, wàá wá kó owó yẹn jọ.
Ó kò dàbí kéèyàn kówó Johnson kó kàn gbà sínú zinc, kó dẹ̀ yìí ṣe omi sí, kó kówó yẹn flush lọ. Bẹ́ẹ̀ ló ṣe rí tóbìnrin máa kówó fọkùnrin. Òun ṣiṣẹ́, òun làágùn. Wọn kówó fún nuisance kan tó jẹ́ pé bó ṣe fẹ́ sí bíbá ló ṣe lè fẹ́ obìnrin mi sílùú mi. Bó ṣe promise ẹ marriage náà la ṣe promise yẹn náà marriage. Bó ṣe fún ẹ lórúkà báyìí la ṣe irú òrùka tó rà fún ẹ náà ló máa fún yẹn náà. Ìyẹn kọ́ ọkùnrin.
Ó ṣe.
You for real? Did she just do that? Ó ṣe. Jọkẹ́! Jọkẹ́!
Tolú.
Yes, ma.
Gbé fáìlì fún chief accountant.
Okay, ma.
Mo ti parí àwọn necessary things níbẹ̀.
Okay, ma.
Then tó bá ní correction, kán tètè dá padà fún mi before the closing time.
Okay, ma.
And again, sọ fún ẹ pé kán tètè ṣiṣẹ́ lórí voucher yẹn so that a lè sanwó fún àwọn workers yẹn lọ́la.
Yes, ma.
All right.
Ẹ ma, mo ní ṣé ìgbàgbé pọ̀ rẹ̀ yín dúró dè yín?
Okay, ṣé Bíọ́lá ti dé ni?
Ah, wọ́n wà ní reception.
Okay, ẹ sọ fún yín pé màá join ẹ láìpẹ́.
Okay, ma.
All right.
Yes, ṣé.
Hello, Adéjọkẹ́. Bẹ̀rẹ̀, báwo ni? Kí ló ṣẹlẹ̀? Alert ₦10,000 ni mo rí. Ibo ló ti fẹ́ kí ní yòókù? Ṣé 10,000 ló yẹ kó send ni? Kò possible now. Kí ló tó máa ń ṣe báyìí náà? Ìwọ ló máa ṣe nǹkan tó máa bíyàn nú. Ah! Bá mi send yòókù o, má jẹ́ kí n béèrè kó tó send ẹ o.
Débọ́lá, owó tó wà lọ́wọ́ mi ni mo ti send sí ẹ yẹn, kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe sí i. Kí ló mean? Gbéraga bíi ti báwo? Mi ò gbéraga sí ẹ. Wò, mi ò lè parọ́ fún ẹ, nǹkan tó wà lọ́wọ́ mi mo ti send sí ẹ yẹn, ó dàbọ̀.
Mo ti gbọ́. Àtún send owó àbọ̀. Ah, nínú 14, ó fi 10 ránṣẹ́. Ibo ni kí n ti rí 4 tó kù?
Ṣó fẹ́ pa mí ni? Ah.
Mi ò lẹ́gbẹ̀ẹ́ yín sáré ìtàn á. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Tó bá wọ̀, ẹ jẹ́ kí n rọra bọ́lẹ̀ o, ẹ jẹ́ kí n bọ́lẹ̀ o, mi ò fẹ́ wàhálà o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ń ṣe yín náà? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò fẹ́ wàhálà o. Ẹ má ṣe mí léṣe o, ẹ jọ̀ọ́.
Ah, my God. Yé mo lọ́kadà iṣá. My God.
Àwọn onímọ̀ jáde lẹ́nu ẹ̀wọ̀n ẹjọ́ bá nàpa mi, ẹ bá nàpa yìí, apá ti kàn, apá ti kàn, apá mi ti kàn jọ.
Ẹgbẹ́ ojú.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Stop. Mo máa jẹ́ kárí wàhálà. Ẹ jọ̀ọ́, ibo lẹ fi ṣubú gangan? Ibo lẹ fi ṣubú? Ẹsẹ̀ yá mi. Ṣọ́dún yìí báyìí. Eré
Àwọn ọlọ́kadà yẹn máa ń sá ti pọ̀ jù ní.
Ẹ yẹ ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Àní ẹni sùúrù sẹ́.
Mo ní mo jáde lẹ́nu ọ̀, ẹgbàá mi, ẹgbàá mi, ẹgbàá mi.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ayé.
Ẹ gbà card mi nìyẹn. Then rí wípé o lo pain relief drug tí mo sọ fún ẹ pé kò get. Tó bá ti lò tán, mo fẹ́ kó fún ara ẹ nísinmi. O gbọ́?
Mo ti gbọ́.
Ẹ jẹ́ kí mi tètè máa lọ.
Pẹ̀lẹ́. Ah, àyà mi ti já ńgbà tó pè mí yẹn. Ọlọ́run ló ní kíní yóò jù báyìí lọ.
Meet Dr. Lanre, àwọn ni Ọlọ́run ló fún mi nínú ìṣẹ̀lẹ̀ accident yẹn. Ìgbà tó ń tọ́jú mi tán, wọ́n tún wọ́n fà láti gbé mi wá sílé. Bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Dókítà, ẹ ṣé gan ni.
Ẹ pẹ̀lẹ́ ma.
Ọlọ́run á túbọ̀ fèrè síṣẹ́ yín, ẹ̀ ní dáràn, ẹ̀ ní jẹ gbèsè o.
Àmín. Èmi ti fẹ́ máa lọ.
Ah, really?
Yeah. Bọ̀ ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ẹ dáadáa. Okay.
Ah, Jọkẹ́, that guy sure looks good. He looks like a gentleman.
Doctors are trained to be gentle.
I know doctors are meant to be gentle by profession. But wàá mọ̀ pé ó ní good sense of humor náà tó bá wò dáadáa. Well, kò sí wàhálà. Pẹ̀lẹ́. Ah ah. Jọkẹ́.
Yes, Biola.
Ṣó tí lo gbọ́ ẹ?
Máa lo gbogbo ẹ̀ pọ̀ lálẹ́.
Kí ló tẹ̀yìn èèyàn máa ṣe báyìí náà? Nígbà tó prescribe oògùn fún ẹ tó lò, irú ilẹ̀ máa ń sọ doctors àti nurses lẹ́nu. Ha!
Kò easy àti kó tablet jẹ. Hello, Dr. Lanre. Mo feel better. Oh, okay. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Yes, I will be in office tomorrow. Okay, thanks. Ọ̀rẹ́ mi náà wà níbí. Hold on. Bíọ́lá. Dr. Lanre fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Hello, doctor. Mo wà. Oògùn kẹ̀, kò lóògùn kankan o. Òun gan lèmi náà bá sọ̀rọ̀ lọ́wọ́ kó tó pè. Mi mọ nǹkan tó ń ṣe, òun ló wà níbí báyìí tó ń rún mú tó ń rún jù bẹ́ẹ̀ tara ń ròyìn. Kò torí ẹ̀ lògùn ẹ̀ náà. Wo òun ló mọ̀ jàre. Okay, no problem. All right then. Take care. Wọ́n ló mọ̀. Báwọn kò lè pọ̀, báwọn kò má lè pọ̀, ara ẹ̀ ló wà. Ògùn ṣọmọdé.
Lóòótọ́ ni ìlú le tí nǹkan sì fara rọ.
Kò fara rọ.
Àmọ́ síbẹ̀síbẹ̀ kò lè bá àwọn èèyàn ṣe bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń mú. Àwọn àgbà ní tọ́rọ́ tó ń ṣiṣẹ́ ó better kọ́bọ̀ tí ó ṣe kankan. You see, èmi tí mò ń ṣiṣẹ́ tó yẹ pé salary mi kéré, mo máa ń maintain life mi, mo máa ń ṣe everything tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí ọmọkùnrin. Nǹkan burúkú tó tó sí, nǹkan burúkú ni kọ́mọkùnrin máa wo ọwọ́ ẹgbẹ́ kó tó jẹun. Debola, Debola, find something to do.
Nǹkan fara rọ lóòótọ́. Ẹ wo ó tọ́ ló sọ. Ṣé kò easy mi ní parọ́ fún ẹ. Irú èmi sìn, ó wù mí kí n padà lọ sí school. I mean, mo mọ̀ pé tí bá padà sí school ni màá tó lè ríṣẹ́ gidi. But it's not easy.
Debola, ó fẹ́ padà sí school. Rántí pé ọ̀rẹ́ ilé màá tiẹ̀, mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa ní ìwọ tó ní financial backup. Ó jẹ́ FND tó wà lọ́wọ́ ẹ̀ kó máa fi ṣiṣẹ́ kó máa gba 14 to 18K.
14,000 naira.
Yes, 14K to 18K.
Lóṣù àbí níjọ́ kan. Báwo ni mo ṣe máa gba 14,000 lóṣù? Kí ló máa kú ńbẹ̀?
Lóòótọ́ lówó yẹn kéré, àmọ́ ó mà ṣe ń dùn báyìí torí pé o ti ríyàn tó ń fún ẹ ní tọ́rọ́ kọ́bọ̀ tó ń fún ẹ lówó díẹ̀ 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 díẹ̀. Má má jẹ́ kó jọ lọ lórí ẹ̀. Tó bá kóra ẹ níjàánu, tó kọjá yẹ, Tó maintain ara ẹ̀, wàá rówó tọ́jú ara ẹ̀, wàá rówó jẹun, àti pé wàá rówó díẹ̀ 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 láti keep. Wàá tó lè further education ẹ̀.
Anyway, sórí àwọn analysis ẹ̀yẹn nígbà mi, ó lè máa work bẹ́ẹ̀ nítorí pé Ọlọ́run tó dá gbogbo àgọ́ mọ̀ pé ká ọ̀dọ́gba ẹnìkan á ní ju èèyàn kan lọ. Àbó get, but gbogbo ẹ̀ wọnú ara wọn ni. Jẹ́ ká fi yẹn sílẹ̀.
Debola, Debola, try to do something. Anyway, ṣé ò ń gbúrò Adéjọkẹ́?
Ah, Adéjọkẹ́, òun lọ́lọ́run lò fún mi o. Ó ń try gan, ọmọ ni o.
Ọmọdé lè ń sìn, kò sí wine, kò sí anything, kò sí nǹkan kan, ò offer mi anything. Eh? Àwọn nǹkan tá à ń sọ nìyẹn. Try to do something.
Ẹ gbójú ń bẹ̀, ó sọ yẹn náà lẹ́ẹ̀kan.
Wo, èmi fẹ́ máa lọ.
Ah, ọlọ́ni ẹ̀.
Nǹkan tí mo sọ fún yín, ro dáadáa o.
Ẹ máa rò ó. Bá ní bá wa fà, bá mi wá bó ṣe ṣe one beer àbí two.
Ẹ ilé tí mo fẹ́ ń jẹ tàǹkó.
Ó ní láti máa sè Ìyẹn náà ni màá dẹ̀ jókòó tì láti jẹta.
Wá sí mi jọ.
This is serious. This is fantastic. I am highly elated. Mi ò mọ̀ pé tó tó báyìí lè fẹ́ ṣe o. When I was invited pé wọ́n fẹ́ kí n wà níbì kan náà, mi ò mọ̀ pé nǹkan tó fẹ̀jú báyìí ni. My very good friend, ọmọ mi alálùbáríkà, wà á rí ní tó tó báyìí fún ọmọ mi Adéjọkẹ́ in the office. Tí o bá jẹ́ ọ́fíìsì nǹkan, ó mì kó máa fẹ̀jú báyìí lọ. This is fantastic. Mo ṣe àríyàn ò ní bàjẹ́. Adéjọkẹ́, ẹ̀fọ́ ẹ̀ ló ti rí o, ó dì mú dáadáa. Alẹ́ àná mi mọ̀ pé ni mò ń lálàá rí. Mo lálàá kan, mo kàn rí ọkọ àti ìyàwó. Mo ń wo picture yẹn but mi tètè get ẹ̀ dáadáa. Picture tí mo rí wọn rí. Then mo rí Adéjọkẹ́. Mo á rí ó bímọ lẹ́ẹ̀kínní, ìbejì ló bí. Ẹ̀kejì máa bímọ, ìbejì lẹ́bí. Mo tún ìgbà tó tún wá ẹ̀kẹta báyìí, ó tún bí ìbejì. Mo wá invite mi, mo wá ní òkè ẹ kú oríire o. Ń sìn tẹ́ ti bí méjì méjì lẹ́ẹ̀mẹ́ta. Èyí tó máa kàn sí ni pé mo fẹ́ fún yín ní final whistle. Ìgbà tí màá fọ whistle ẹ̀ báyìí, mẹ́ta lẹ́bí papọ̀. So bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. I congratulate you. Adéjọkẹ́, ẹ̀fọn ẹ̀ nìyẹn, dìímú dáadáa. Èrò pọ̀ o. You are the lucky one.
Igba ọdún ọdún kan o. We pray by this time next year, you be together in unity and peace.
Adéjọkẹ́, long life. Ẹ máa bára yín kalẹ̀ o, èṣù ò ní yà yín o.
Ẹ̀mí gígùn wọn tẹ̀ fi lulẹ̀.
Congratulations. I'm happy for you, Adejoke. May both of you live long in Jesus' name.
Jọkẹ́, kí ló ṣe tó ń gígùn bẹ́yẹn? Kí ló ń rò?
Ṣé mo rẹ́rìn? Anyway, ó ní nǹkan kan tí mo ń rò.
Kí ló ń rò? Yeah, gist me.
No gist, except you can guess.
I'm not good at guesses. Let me see.
Adejoke, can you please marry me?
Ọ̀rẹ́ mi àwòràwọ̀. Anyway, you are wrong and right.
Lọ́nà wo?
You are right torí pé Lanre asked me out, but you are wrong nítorí pé mi ò gbà fún un.
Jọkẹ́, are you for real?
A whole medical doctor ask her out, ó ò dé gbà fún. Ṣé owó ni ò ní ní àbíṣẹ́ ni ò ní lápá, or he's not handsome?
It's not my kind of man.
He's not your kind of man. So tell me, oh madam man, who is your kind of man? Ṣé o lè ọ̀lẹ alápámáṣiṣẹ́ tó fi sóṣogbo yẹn? Tó jẹ́ pé ó ń repair off your sweat ni, òun ni kind of man tó fẹ́ àbí? Ẹni tó ti sọ ẹ̀dá lágbé nítorí àtẹnujẹ tí ó mọ̀. Jọkẹ́! Jọkẹ́! Kí ló ṣọmọ yìí for God's sake? Ó dáa o, Mrs. Kind of Man, ẹ má bínú o.
Ó ga o. Tọ́pẹ́.
Ah, Lára, o ṣé o.
Tọ́pẹ́.
O ṣé gan ni. Mo ti sọ fún Jọkẹ́ pé kó mú CV ẹ̀ wá síbi iṣẹ́ lọ́la. So tó bá ríṣẹ́ síbẹ̀, inú mi á dùn. Kó tẹ̀ fi ṣe kọ́bọ̀kọ́bọ̀ tó ń ṣe yẹn.
Kò tiẹ̀ sí problem. Ẹ̀gbọ́n mi ni consultant tó ń recruit fún construction company yẹn. So let's hope for the best.
Lágbára Ọlọ́run.
Ìyanu á ṣẹlẹ̀.
Àmín, àmín.
Ah! Hey, Joking.
My love. Welcome.
How are you?
I'm fine.
Sure, okay.
Oh, okay.
Hello.
Yeah.
Okay.
Okay.
Oh, sorry, sorry.
Sorry.
Sure.
Ah.
Wọ́n ṣẹ́gun Jọkẹ́ nìyẹn.
Ẹ̀gbọ́n ẹ̀ níta ni. Boyfriend ẹ ni o.
Boyfriend Jọkẹ́ níta ni.
Ṣé ìwọ náà sọ bẹ́ẹ̀? Mo ti sọ fún un pé kí ló fẹ́ fi ọ̀lẹ olè alápámáṣiṣẹ́ yẹn ṣe. Ó takú, kò dá mi lóhùn. Mo ní tọkùnrin àti obìnrin ò bá ti lè máa ké bù fún mi bù fún ẹ. Bákèrè ṣe ń ké lálẹ́ odò, kò lè rọ́gbọ́. But she didn't listen.
Bí o. Ó ga o, níbi táyé dé dúró yìí, èèyàn á máa fẹ́ ọkùnrin tí ò lè dábò ẹnu ara ẹ̀ débi tó máa bọ́ ìyàwó àtọmọ. Ah, ìyẹn ò dáa o. Ah, well,
Wo, a máa bá sọ́nà ni. Àmọ́ ìtòkùn ẹ̀mí right now ni pé ó máa mú CV ẹ̀ wá lọ́la jọ torí Ọlọ́run bá ń bá wá nǹkan ṣe sí.
no problem.
Ìyẹn ló kàn mí.
Ó dàbọ̀.
Ó ṣe.
Débọ́lá, kò polite. Though mi ò ní kó má wá kí mi o. Àmọ́ during the week, mi ò fi gbogbo ara farasin because ojú wo ló fẹ́ káwọn ọ̀rẹ́ mi máa fi wò ẹ́?
Jọ tó Ọlọ́run, ṣó ní time tí ìfẹ́ máa ń rìn ni? Ìfẹ́ rìn lásán, ìfẹ́ rìn láàárọ̀. Mo wá wù ẹ́ ní time tó mú owó tó wù mí kò mí pé kí ni o so o wà appreciate bí mo ṣe wá.
No, kò ń ṣe pé mi ò appreciate, but nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni wípé inú mi ò ní dùn ká fi ẹ́ sílẹ̀ ní láàárọ̀ ká tún padà débẹ̀ lálẹ́. Eh? Ìfẹ́ mi, wrong now.
Ah, wrong.
Ìwọ náà ni mò ń try láti protect now. Mi ò fẹ́ káwọn ọ̀rẹ́ mi rí ẹ fín.
Okay, mo ti gbọ́.
Ẹ má bínú jọ̀ọ́, torí Ọlọ́run má bínú. Jọ̀ọ́, excuse me. Hello, Láre.
Hello, Adéjọkẹ́.
Mo wà ní.
Ẹ torí mo wà ní compound ilé ẹ.
Máa wọlé bọ̀.
Ok.
Èmi máa ti gbọ́. Mo ti gbọ́.
Ah,
Ah, how are you?
báwo ni?
Mo wà okay.
Ṣùwàpá.
Yeah.
Mo ti bẹ́ẹ̀ gba laptop ẹ lọ́wọ́ engineer.
Okay.
Ẹ tó bá ní any complaint tó fẹ́ jẹ́ kí n mọ̀.
Jẹ́ kí n tètè mọ kí ni sọ fún.
Okay.
Ẹ Bíọ́lá ń gọ̀.
Ó mà ti lọ bí iṣẹ́.
Tó bá dé bá mi kí.
All right.
Ẹ kú ìjókòó. Kó take care ẹ.
Ó ṣé.
Kí ló ṣàwọn wọn ní làákàyè ni? Ṣé ó dìgbà tó bá ro gbogbo ẹjọ́ tó bá wá tán kọ́ tó kí ẹni tó wà lórí ìjókòó? Wọ́n ń ṣọmọ Yorùbá ni.
Má bínú, má bínú, má bínú.
Ẹ máa sọ fún àwọn tó máa wá yín wá náà kó máa respect, especially àwa tó bá jọkọ yín.
A ní kó má bínú, má bínú.
Adéjọkẹ́, ọmọ kó mo sọ fún ẹ, mo ló ti change.
Mi ò change.
Adéjọkẹ́, o ti change.
Àní mi ò change.
Mo lọ ti change for sure.
Bíọ́lá. Èyí kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run? Irú èèyàn wo ni bọ̀bọ́ yìí báyìí? Sórí báyìí sí. Mo sọ fún ẹ, mo ní kó fẹ́ ọkùnrin tó wà matured. Tó lówó lọ́wọ́ tó lè tọ́jú obìnrin. Ó ṣàtakú tí alágídí tálíkà yìí ní olú àfọ̀hún ṣáà ní. Ṣótán, ó ti fún ilé mọ̀ sí báyìí sórí. Ẹ́ sórí bóyá da tí gbóná ju ẹ lára. Ká ní pé lù ẹ̀ pé ó yẹn lọ́rùn tó fi ẹ́ lẹ́nu bóyá máa fòkú ẹlẹ́sìn bẹ́ẹ̀ náà nìyẹn tó máa lọ. Pẹ̀lẹ́ rọra o, èmi kọ́ mo kó bá ẹ wò, má gé ẹ síbí náà. Èrí bí ńkọ́? Pẹ̀lẹ́. Irú èèyàn wo ni bọ̀bọ́ yìí?
Adéjọkẹ́, kí ló ṣe ẹ́ lọ́wọ́ báyìí? Ó da omi gbígbóná sọ́wọ́ ni.
Omi gbóná mà ló dà sí nígbà tí mò ń dáná lánàá.
Kí ló dé? Kí ló dé tó já owó ẹ̀gbà lọ́wọ́ mi bẹ́yẹn? Ṣé ẹ̀gún ni mo fi gún ẹ lọ́wọ́ ni?
Mi ì fẹ́ kó fọwọ́ kàn mí.
Kí ni mo ṣe fún ẹ?
Lanre, ṣé wàá gbọ́? I like you as a friend and be my friend ò ní kó máa fọwọ́ kàn mí ní sensitive area.
Ẹ bọ̀ sórí Adéjọkẹ́, kí ṣe pé àbí mi ìjà fọwọ́ kan. Adéjọkẹ́, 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 kí ni mo ṣe ń sìn? Láti jẹ́ pé gẹ̀yìn ń bínú ní ó dà ipò gbọ̀n nǹkan. Adéjọkẹ́, Adéjọkẹ́.
Kí ni náà? Kí ló dé gan? Mo ní kò yé defend nǹkan tí ó wà defendable. Adéjọkẹ́, you are of age. I mean, ó ti dàgbà, ó ti tó. Ah ah, tó fẹ́ sọ̀rọ̀ ẹ di career woman tí ò believe rárá ní ọkọ níní ni. Eh? Màmá ẹ ló ń bẹ́ ẹ sọ títí ṣe ló ń sọ pé ò tí ì ṣetán. Now tell me, ìgbà wo ló fẹ́ ṣetán? Ṣó dìgbà tí gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ tán bá bí gbogbo ọmọ wọn tán lé ọkọ, ìgbà ni wọ́n máa tó ṣetán? Ẹ́ ó jẹ́ ṣe kíá kó tó kọjá lọ.
Adéjọkẹ́, má rí wa gẹ́gẹ́ bí ìgbà tó pé ẹ ṣe là ń ní ẹ lára. Má rí wa bí ìgbà tá à ń ní ẹ lára bá ń yọ ẹ lẹ́nu Adéjọkẹ́. Ìgbà tó ò tí ì níṣẹ́ lọ́wọ́ ṣáà yọ ẹ lẹ́nu báyìí ni. Àmọ́ ń sìn, kí ló fẹ́ sọ fún wa pé ó ń dá ẹ dúró báyìí tó ṣe rò pé kò yẹ kó lọ ilé ọkọ? Jẹ́ ń sọ nǹkan kan fún ẹ o. Ilẹ̀ obìnrin ò kì í pẹ́ ṣú. Ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀ ń sìn, inú kan sọ pé ó dàgbà jà wọ́n lọ. Àbí kọ́kùnrin sọ fún ẹ pé olówó lọ́wọ́ jà wọ́n lọ. Kì í pẹ́ tóbìnrin fi ń lọ ńlẹ̀ o. Mo fẹ́ bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ò ní gbé egun eléegun. Ọkọ tó máa dúró bí bàbá, bí ẹ̀gbọ́n, bí àbúrò lọ́lọ́run máa bá mi pèsè fún ẹ. Tètè lọ wá kan ṣe. Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
We want to see our grandchild.
Yes.
Okay? Ìyá ẹ was just 18 or thereabout nígbà tí mo kó wàhálà balẹ̀, ó dẹ̀ rí inú gbóyún sí.
Èmi dẹ̀ sí rèé.
Màá wá nǹkan ṣe sí i. Daddy, mo ti gbọ́ yín. Mo ti wọ́ wo nǹkan tẹ́ sọ. Màá fún yín lésì tó dáa láìpẹ́. Ó wà. Ẹ ṣé. Ah, God.
Jọkẹ́, kí ló ṣe wà tí daddy?
Ọ̀rọ̀ wọn ti sú mi. Lọ mọ́kọ wá, lọ mọ́kọ wá náà ń bá mi sọ. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe sí i. Ah.
Dúró náà Jọkẹ́, tó ń bá sọ fún ẹ kó lọ́mọ kọ wá, ṣé àwa fúnra wa mọ̀ pé ó yẹ ká ti lọ́kọ by now? Àwọn ẹgbẹ́ wa ti wà nílé ọkọ tí bímọ méjì mẹ́ta síbẹ̀.
Bíọ́lá, kò easy bẹ́ẹ̀. State of confusion ni mo wà. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe.
What Are you confused about? Okay, oní boyfriend méjì àbí? Tó bá jẹ́ mi ni wọ́n ni, màá wé àwọn méjèèjì wò, màá wé tó níṣẹ́ tó dáa lọ́wọ́, tó ń tọ́jú obìnrin, tó dẹ̀ nífẹ̀ẹ́, at least to an extent tí wàá lè sọ pé à, eléyìí nífẹ̀ẹ́ mi. Wàá dẹ̀ gbàdúrà lórí ẹ̀. Tó bá dẹ̀ no, fine, wàá dẹ̀ fẹ́. That's fine. Tó bá kàn méjèèjì dá ní tí ò bá wà careful, èèyàn máa lose méjèèjì ni o.
Òótọ́ ni Bíọ́lá, àmọ́ mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ti sú mi. Ṣé o mọ̀ pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ ni?
Kí ló wà lẹ́yìn ẹ̀fà tó ń jẹ́jẹ́ lọ? Ó dá omi sísè ẹ̀fà, ẹ try kẹ́ tètè make up mind yín. Torí tó bá ṣọ́ra ẹ̀mí gan á ya ilẹ̀. Táyọ̀déjì bá dé báyìí, a ṣe introduction, a ṣe wedding mò ń lọ nìyẹn tèmi.
Pẹ̀lẹ́ o, ìyàwó Ayọ̀dèjì.
Ó ṣe, èmi nìyẹn.
Ṣáàjà lọ kitchen lọ wá nǹkan tá a máa jẹ.
Ó yá yá, lọ sí ìwọ ló máa ṣoúnjẹ lénìí, mi lè ṣe nǹkan kan.
My dear, your food is ready.
Yeah.
Ṣé mo lè máa serve ẹ?
Mi ò tí ì ṣetán.
Ó mọ̀ pé time ti ń lọ. Late food ò dẹ̀ dáa.
Ah! Kí ni problem ẹ? Mo ní mi ò tí ì ṣetán. Kí ló dé, mo jọ́mọdé ni? O fẹ́ fún jẹ́nu mi ni? What's that? Get out, jọ! Get out! I'm sorry. I'm sorry. I'm sorry.
Láre. Láre. Good morning.
Ah, wo tí lọ ni.
Mo ní kí n sáré bẹ́ẹ̀ prepare breakfast. Omi ti wà nínú flask. Wàá kàn prepare tea ẹ̀ fúnra ẹ̀.
Ah, ah. Ṣé mo sọ fún ẹ pé kó bá mi prepare breakfast kó tó lọ ni? Ṣé tí n bá fẹ́ jẹun, mi ò ní sọ fún ẹ pé mo fẹ́ jẹun kó bá mi dáná ni? Wo, mi ò kí ń láì kéèyàn máa jíṣẹ́ tí mi bá rán o. Ó gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Kí ló mean?
Ó dàbọ̀ jọ. Tó bá ti rán ilẹ̀ wọn máa jẹ. Ẹ máa ṣe kọjá ara yín kọ́ lè bá a lọ láìkì mi.
Láre ò mọ bó ṣe ń tọ́jú obìnrin. Kò mọ bó ṣe ń ṣèkẹ́ obìnrin. Ó ń kanra. Ó lówó lọ́wọ́ lóòótọ́. Àmọ́.
Àmọ́ kí ni? Kí ló tó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ báyìí? Àwọn òpònú bíi tiẹ̀ ló máa ń sọ pé owó kọ́ nífẹ̀ẹ́. Why tẹ ṣe mix ẹ up?
In this part of the world, kò sí nǹkan kan tó ń jẹ́ love. Feelings lásán la máa ń ní. Ọkùnrin tó bá dẹ̀ lówó lọ́wọ́ lobìnrin tẹ̀lé. Obìnrin tó bá lówó lọ́wọ́ pàápàá lọkùnrin náà ń tẹ̀lé. Kò sẹ́ni tó ready láti bẹ́ẹ̀ nìkan jìyà mọ́ náà. Wàá sọ fún mi pé ẹ̀ ń wó kọ́ nífẹ̀ẹ́. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ń kanra, ó ṣe kinní kan. Lẹ́ni tó lówó tó máa tọ́jú ẹ̀. Wo Jọkẹ́, owó tí mo ní ni mò ń yá ẹ̀. Sórí Èkó tó wà yìí, la ojú ẹ̀ sílẹ̀ dáadáa. Kò ṣọ́ ara ẹ̀ jọ torí Ọlọ́run. Ọ̀rẹ́ mi ní ẹ̀mí ìdẹ̀ ní ṣe ẹ lọ́nà tèmi nìyẹn.
Ẹni tó bá lówó lọ́wọ́ lobìnrin ń tẹ̀lé.
Lóòótọ́ ni, nǹkan tó bá fi sílẹ̀ òun lè wúrẹ́ ń gbé. Mo gbà. Bọ̀ pàdí mi, ṣé kí mi má parọ́ tán ẹ? Ah, kí n fi Jọkẹ́lẹ̀ fún 5 months, kò tó bẹ́ẹ̀ kó bọ́kùnrin mi lọ.
Ah, o sure?
Dáadáa.
Ok, jẹ́ kí n wá bí ẹ. Ìjọ́ òní wa ti Adéjọkẹ́ ti ra last?
Well, ó ti pẹ́ lóòótọ́. Ó ti pẹ́ níjọ́ tí mo bínú kù lọ́dọ̀ ẹ̀ ní mo pè last. And I'm not gonna call her.
Ah ah, omi ìpín látìgbà tó ti kúrò lọ́dọ̀ yẹn. Ah, kò dáa o, it's not good o, I must tell you, kò dáa. Ọ̀rẹ́, ó ṣe pé Jọkẹ́ mọ́ra kí ẹ settle ìjà tó wà láàárín yín. Ọmọ yẹn kì í ṣe ọmọ tó lè bá jà rárá o. Ọmọ tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ pẹ̀lú gbogbo àléébù tó wà lára ẹ̀.
Ó tó jọ. Ó làásọ̀ bàjẹ́. Àlébù wo ló wà lára mi? Mo rọ lápá ni àbí mo rọ lẹ́sẹ̀? Kí ni ìtumọ̀? Wo àtayédáyé ni lobìnrin tí ń ṣe fọkùnrin, kò sí nǹkan tó burú mẹ́ o. Ìka yìí ò dọ́gba. Èèyàn kan lọ́lọ́run máa rán, ìbáàjọ́bìnrin, ìbáàjọ́kùnrin, tóbìnrin bá wá ń ṣe fún mi, tíyàwó ilé mi bá ń ṣe fún mi, kò tì mí lójú, kò dẹ̀ tún ní kí n má pàṣẹ. Ọkùnrin ni mí, má pàṣẹ.
Jẹ́ kí wọ́n sọ kíní kan fún ẹ. Òun ní sìn, òun ní jẹ́ ká sinmi. Jọkẹ́ o, Jọkẹ́ o, Jọkẹ́ o, Jọkẹ́ o. Ṣé o mọ̀ pé Jọkẹ́ pretty? Mọ̀ pé Jọkẹ́ ní everything tóbìnrin ní. Àwọn boys pọ́n gbòòrò máa gbà lọ́wọ́ ẹ̀ tára ẹ̀ máa balẹ̀.
Jọkẹ́, aláìkò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Àwọn boys, jẹ́ kó má bọ̀ wá.
Ẹ̀ẹ́n.
Ìwọ jẹ́ kó má bọ̀ wá.
Omi nẹ̀.
Ẹ dá mi lójú tá dá ni.
Àǹtí, ṣé ẹ lè reduce price yẹn fún wa ni? Ó ti pọ̀ jù.
Àǹtí, ó yẹ kẹ́yìn gan lè appreciate nǹkan tá a ṣe fún yín. Ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún yín o. Tí kì bá dẹ̀ ṣe tó introduce yín sí mi, mi kì í fún yàn price bẹ́ẹ̀ yẹn o. Torí ẹ ọlá ẹni yẹn ni mo ṣe fún yín ní price kékeré tí mo fún yín yẹn.
My dear, bóyá ká kó lọ order fún because kò sí difference nínú price kan fún wa yìí.
Sórí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe ń bíbá yìí náà, òun náà lọ ń rí ní abroad tẹ́ni tí sọ pé bóyá ká lọ rà ń bẹ̀ yẹn. Sórí tó má kàn ti ṣe ń bíbá yìí tán, wọ́n á kó fún wọn lọ́wọ́, àwọn á dẹ̀ fi packaging sí i, wọ́n á dẹ̀ pack pẹ́pẹ́, wọ́n á tún tún tà fẹ́yìn lówó tó máa tiẹ̀ tó pọ̀ ju táwọn fẹ́ tà ń bíbá yìí lọ.
Uncle, kò yé wọn ni, ẹ jẹ́ kí n ṣàlàyé fún wọn. Ṣé kí àwọn iṣẹ́ tí àwa ń ṣe fún yín ní country wa bí báyìí tí ò jọ yín lójú yẹn? Tá a bá ṣe tán, tá a send ẹ̀ sí abroad, wọ́n máa wá repackage ẹ̀ fún irú ẹ̀yin tí ẹ mọ̀ kan báyìí. Wọ́n wá tà fún yín ní times three price tí àwa fi ń bẹ̀yìn tẹ̀ ń fún aṣàpè náà padà ṣe fún yín.
My dear, ó dàbí pé ìta máa kúkú mú ni o.
Èmi náà ń wò pé eléyìí ló yẹ kó mú bébí mi.
Ó nice gan. Gbogbo yẹn tó stone ẹ̀.
Bébí, ṣé o rí pé lè máa fi tẹ̀ tó bá mu?
Ah, ìta máa mú leléyìí o, mo like ẹ̀.
Ẹ wò má, èyí tá a fẹ́ gangan rè.
Ó wà òkè.
Yes, ẹ bá wa pàṣẹ.
Àmọ́ ọbẹ̀ tó dùn owó ló pa o. Price eléyìí ó yàtọ̀ sí price eléyìí tá à ń argue tẹ́lẹ̀ o.
Ọ̀hún, madam, ẹ má gbé yẹn wá. Ẹ ti sọ iye tí ó bá dé fún wa. Tí ẹ bá ti jẹ́ pé bóyá ẹ máa tún fowó kún ilé, bóyá ká rọra mú èyí tí a ti béèrè fún jẹ́jẹ́.
Ẹ dáa ju yẹn lọ torí eléyìí fine ju ìyẹn lọ. Ẹ bá wa mú eléyìí náà. Ẹ wá jẹ́ ká lọ sí ọ́fíìsì kí n lọ fún yín ní price àti receipt yín.
Ok, no problem.
Ẹ ká lọ. Kíkẹ́! Ìyá wa tó stone gbogbo àwọn kinní tó kù yẹn.
Ah, ó ga o. Bíọ́lá, aṣáku preparation. Mo jẹ́rìí ẹ pé ọjọ́ yẹn máa rosy gan.
Ah, ìmúra tẹ̀yìn ọ̀rẹ́ ìyàwó, mo mọ̀ pé kò ní pọ̀ ju tìyàwó lọ.
Ah, ah, máa wù ẹ́, àwa gan amúradé bíi wípé wọn ò ní ẹ̀ṣẹ̀ máa introduce wa wípé àwọn ọ̀rẹ́ ìyàwó ni.
Tí ọkọ ìyàwó fúnra ẹ̀gbọ́n bá ṣọ́ra, ó máa ṣèwà mú fún ìyàwó ẹ̀ lọ́jọ́ yẹn.
Ha ha ha, ó ti bí ìyẹn kọ́ o, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Tó bá ti di pé a ti múra débi pé ọkọ ìyàwó rí wa, ó wá rò pé ìyàwó òun lòún rí. Ìyàwó máa da patí rú nìyẹn. Wàhálà fẹ́ dé ní eléyìí tí mò ń wò yìí. Àbí mo parọ́?
Ó parọ́ jàre. Ẹ má dá oníyẹ̀yẹ̀ bí ọlá ló ń jàre.
Ṣé torí ẹ̀ lẹ ṣe wá ń mí túpetúpe?
Ẹ wò, ẹ fọkàn yín balẹ̀, sister mi kàn mú yín ṣeré ni.
Ẹ jọ̀ọ́, excuse me. Hello, Débọ́lá.
Hey.
Kí ló ṣe ẹ́? Ìwọ nìkan nílé. O ò dẹ̀ lọ sí hospital. Lọ sí hospital, màá fi nǹkan ránṣẹ́ sí ẹ. Màá pè ẹ́ padà.
Kí ló ṣe Débọ́lá?
Ó ní typhoid fever. Kó dẹ̀ lọ sí hospital. Ó lóun ò lówó lọ́wọ́.
So ìwọ ni cheerful giver bí? Wo, it will not work o, because mo mọ̀ pé ń try láti stage comeback ni kò dẹ̀ lè work. Not in this house. Èmi yìí ni máa jẹ́lé ṣù lẹ́yìn. Wọn bí dà.
Ẹ má dá lóhùn jàre, ẹ jẹ́ ká máa ṣe fàájì wa lọ.
Pẹ̀lẹ́ Bíọ́lá.
Ṣé ọ̀rẹ́ mi tí mo forí kò ní?
Pẹ̀lẹ́ Bíọ́lá, pẹ̀lẹ́.
Ntójú mi rí mi ṣe rárá.
Hey.
Pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́. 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 Kí ló dé? Ṣé ara ò fẹ́ yá ni?
Ó dàbí.
Pẹ̀lẹ́. Bí Akíndé bẹ fi lime sùn mí kó mọ́. Pẹ̀lẹ́. Ah! Tó tó yẹn ni. Pẹ̀lẹ́. Ó náà máa mú mọ́ra tó bá ń gbé ẹ. Ó sùn mí o, mi ì tẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ sọ́rọ̀ tó wà lẹ̀. Alásùnmọ́jú inú ilé, ó kàn bì ní. All through the night ó fi bì ní o.
Ìjọba mi take care tí máa fi dé.
Mi ìrírí eléyìí o, gbogbo ara ẹ̀ ló ń gbóná yìí.
Ẹ ibà ló máa jẹ́ yẹn, ṣùgbọ́n ibà ló máa jẹ́.
Okay.
Èmi náà ń bọ̀ nsìn, màá wáyé kí n kúrò lọ́fíìsì, mò ń bọ̀.
Jọ máa expect call ẹ o, má pẹ́ o. O ṣé.
Bíọ́lá, mi ò lè gbà kí Lanre diagnose mi o.
Why?
Mi ò kàn fẹ́.
Kí ló dé, ṣe ń jà ni?
Pẹ̀lú ọjà.
Jọkẹ́.
Yeah.
Ṣé kí n ṣe nǹkan tí mo rò? Are you pregnant?
Yes.
Ah, ó pẹ́ o. Ẹ kí ló wá dé tó fẹ́ sọ fún Lanre?
Lanre kọ́ ló lóyún inú mi o.
You are pregnant. Your husband to be is not the father of your baby.
Adéjọkẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run náà. Mo bẹ̀ ẹ́, please forgive me. Wo, kò ń ṣe pé mi ò appreciate gbogbo nǹkan tó ṣe fún mi. No, mo appreciate ẹ. Mo ò ní any other source láti tọ́jú ara mi, ìwọ nìkan náà ni. But you see, mi ò kàn fẹ́ kó dàbí ìgbà tó jẹ́ wípé tí n bá dọ́dọ̀ ẹ̀, mi ò ní wà okay. Àbí kí èmi náà máa rí nírí pé mi ò tọkùnrin ṣe nǹkan tó jẹ́ kí n máa hùwà bí ẹni tí ò care nìyẹn. But nínú mi, mo care fún ẹ gidi gan ni. Because ìwọ nìkan ló nígbàgbọ́ nínú mi nígbà tí gbogbo ayé ó ti rò mí pin. So kí ni mo á fẹ́ sọ pé wọ́n ń ṣe mí? Please, torí Ọlọ́run.
Wo Débọ́lá, mi ò lè parọ́ fún ẹ, ó ti late.
Ah,
Lóòótọ́ ni mo nífẹ̀ẹ́, àmọ́ mi ò lè fẹ́ ẹ mọ́. Mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́.
má sọ bẹ́ẹ̀, mo mọ̀ pé inú ṣì ń bí ẹ ló ṣe ń sọ̀rọ̀ báyìí. Torí Ọlọ́run, dáríjì mi, kò possible. Èèyàn máa ń ṣe mistake now, mistake ní gbogbo nǹkan tí mo ṣe yẹn. Just forgive me, I beg you, torí Ọlọ́run.
Wo,
Torí Ọlọ́run mo fi bẹ̀ ẹ́, please.
gbà, owó ló wà ńbẹ̀ kó fi tọ́jú ara ẹ̀. Provision náà ló tún fẹ́ wá fún ẹ.
Ó pọ̀ jù Ilé ìfilẹ̀ ilé ìwọ gangan ni mo fẹ́. Wá má ṣe bẹ́ẹ̀ sílẹ̀.
Débọ́lá.
Mi ò ṣe tó lè ṣe.
Kí ni?
Eré ọjọ́ yẹn ló doyún inú mi. Kò sí gbogbo ìgbà tí n bá wà pẹ̀lú Débọ́lá, lára mi máa ń béèrè fún un. Mi ò dẹ̀ lè kọ̀ fún un.
Jọkẹ́, kí ló wá fẹ́ ṣe báyìí?
Mi ò mọ̀ o.
Kò sí ṣíṣe, kò sáì ṣe kan ju bóyá kò ṣẹ́ oyún or rather kò gbé fún Lanre.
Mi ò lè gbé fún Lanre o. Èmi àti Lanre ò wà compatible. Àti wípé Lanre ò pé lọ́mọ ọkùnrin.
Jọkẹ́, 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 Lanre ò pé lọ́mọkùnrin, ṣùgbọ́n Débọ́lá pé àbí? Ìsín ló mọ̀ pé Lanre ò pé lọ́mọkùnrin nígbà tí wedding yín kújọ́ mélòó.
Mi ò fẹ́ fẹ́ Lanre náà tẹ́lẹ̀. Àtẹnumọ́ tiẹ̀ náà ló pọ̀ jù. Ìdí nìyẹn tí mo ní ṣe ní kí n gbìyànjú ẹ̀ wò. Ọ̀dọ̀ Débọ́lá ni ìdùnnú mi wà.
Ẹ dúró, Jọkẹ́, jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa o. Olófẹ́fẹ́ Lanre, Débọ́lá ló fẹ́ fẹ́. Jẹ́ ká ro kínní yìí dáadáa o. Ro dáadáa o. Báwo ló ṣe fẹ́ sọ fún Lanre ń sìn pé o lóyún àmọ́ nǹkan ló lóyún ò dẹ̀ fẹ́ fẹ́ mọ́? Ro dáadáa kó má lọ ṣe nǹkan tìjú o.
Máa sọ fún Lanre fara mi. Mo dẹ̀ mọ̀ pé ó máa understand.
Jọkẹ́, you're a very funny person.
Jọkẹ́,
Ọ̀rẹ́ mi, ẹ ṣé.
kú jókòó. Ṣé dáadáa ni?
A dúpẹ́ o, ọkọ ẹ̀ ńkọ́?
Wọ́n ti lọ síbi iṣẹ́.
Ó dáa. Ẹ kí ló dé tó pè mí ní pé pàjáwìrì?
Bíọ́lá ló ṣàlàyé ọ̀rọ̀ kan fún mi. Ó ní pé o kó kúrò nílé nítorí pé òun bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Ṣé lóòótọ́ ni?
O ṣé ọ̀rẹ́ mi. Lóòótọ́ ọ̀rẹ́ ni àwa mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n ó jù wá lọ. Àparò tó gorí ebè, ó ṣe àgbà ẹgbẹ́ ẹ̀. Ilé ọkọ ló wà, ìyẹn ló fi jù wá lọ. Kò ń ṣe wípé mo dédé kúrò nílé Bíọ́lá nígbà tó jẹ́ wípé kò dá sí mi, kò bá mi sọ̀rọ̀, kò bá mi jẹun. Ṣé ló ń ṣe gbọ́nkú gbọ́nkú sí mi nínú ilé? Mo dẹ̀ wá feel pé torí pé òun ló ní ilé ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe yẹn. Ìdí nìyí tó yẹ kémi yẹra fún un. Ìdí tó fi ń bínú sí mi ni wípé mi ò jẹ́ kó mọ ìgbà tí mo lọ sí ọ̀dọ̀ Débọ́lá torí pé mo ní oyún fún un. Láàrin yìí ṣá ló ń tẹnumọ́ torí pé ó lówó lọ́wọ́. Lára, you are in the best position to advise me torí mi ò lè ṣẹ́ oyún.
Ṣé gbogbo nǹkan tó ń bẹ̀ ṣe yẹn náà torí pé ó nífẹ̀ẹ́ ni, kò fẹ́ kó ṣe náà. Òun ti wá gbàgbé wípé nǹkan tó wù èèyàn ó ṣàgbà nǹkan tó dára lọ, kò mọ̀ ni. Ọ̀rọ̀ ń gan ti fẹ́ yé mi mọ́ báyìí. Ju gbogbo ẹ̀ lọ, mi ì bá mú ìmọ̀ràn wá wípé kí a fi ọ̀rọ̀ yìí tó àwọn àgbà tó jù wá lọ, àbí kí ló rí sí i?
Àgbàlagbà wo ló wá fìn pé a lè lọ bá?
Ìyá ọkọ mi ń kọ́.
Ìyẹn náà dáa.
Ó dáa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run.
Bá mi gbé iṣẹ́ àfẹ́yàwó mi.
Àǹtí ẹ káàsán. Báwo ni káàsán? Ó ṣe gan.
Máa make sure pé ọjà tó bá tà owó kọ́ sílẹ̀ o.
My beautiful wife.
You look so sweet.
Thank you, ma.
Báwo ni? I'm fine. But tó o sọ fún mi pé o tún máa wá sí shop lénìí.
Nǹkan kan ló ṣẹlẹ̀ ní mà. Nǹkan yẹn ó dẹ̀ gba kí a fi tó àgbàlagbà létí, kì í ṣọ̀rọ̀ tí àwa mọ délé handle. Mo ṣe ní ká tọ̀ yín wá nítorí pé ìmọ̀ràn kan àbí kejì ẹ máa lè fún wa.
Ṣé kò le?
Mọ́mì, ó fẹ́ ṣe wedding.
Ah, Ọlọ́run máa ṣe. Ìyá mi á dáa fún ẹ, Ọlọ́run máa ṣe o. Ọjọ́ àkòrè, Jésù àmójọrò fún mi.
Ó ti wá lóyún.
Ah ah, that is not biblical. Why doing that?
Nǹkan tó tiẹ̀ wá ṣẹlẹ̀ ń sìn ni pé àti olóyún dé o àti gbogbo nǹkan tó tiẹ̀ wá so mọ́ra wọn yìí kò yé wa mọ́, àbí?
Mọ́mì, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹni tí mo lóyún fún kọ́ ni mo fẹ́ ṣègbéyàwó pẹ̀lú.
Why? Kí ló dé tó fi ṣe yẹn?
Mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. Mo kàn déédéé rí pé ó ṣẹlẹ̀ náà ni.
Ah, this is a serious matter. God's intervention, and I love you.
Olúwa, gbàdúrà fún ọmọ rẹ. A dúpẹ́ pé o ti ṣẹ́gun rírí, o ti ṣẹ́gun àìrí. Ní wákàtí ọ̀wọ̀ yìí máa bá ọmọ rẹ lọ. Tọ́ ọ sọ́nà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ilé arábìnrin.
Yes, sir.
Ẹ̀mí mímọ́ ń sọ fún mi pé o jìnnà sí Ọlọ́run púpọ̀. Kí ló dé? Olúwa ní kó súnmọ́ òun. Bọ́ sí àwùjọ àwọn ẹni tí ń sin Ọlọ́run kí àdúrà rẹ ó túbọ̀ gbà. Àdúrà díẹ̀ ò tó, Bíbélì ní máa gbàdúrà láì sinmi. Ẹ súnmọ́ Ọlọ́run.
Daddy, ẹ ṣé sà. Kì í ṣẹ̀bi mi náà, àtijẹ àti mu ni mò ń wá káàkiri.
Àtijẹ àti mu nítòótọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn ni. Ṣùgbọ́n Bíbélì ní àwọn ọmọ kìnìún a máa ṣaláìní. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Olúwa ń gbọ́ tiwọn. Irú àwa yìí tá a jókòó kalẹ̀, kí là ń mú ṣe níṣẹ́? Ká jókòó, ká dáyàn lóhùn, ká gbàdúrà. A sì ń jẹ́ àmú nítòótọ́ kó o súnmọ́ Ọlọ́run. A ò dá wa nípa àkàrà nìkan. Àbó ebi ní ń pa ọ́ tó fi wá ni. Ebi kọ́ ọ̀, súnmọ́ Ọlọ́run kí n tọ́ nfẹ́ ó tẹ̀ ọ́ lọ́wọ́. Jésù Olúwa wa.
Ẹ ṣé sà. Yes, sir. Yes, sir. Yes, sir. Ẹ kú jókòó.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú jókòó. Ṣé ẹ bínú?
Àbínú, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa ṣagbára dọ̀tun lórí Jésù. Mo rò pé ẹ mọ arábìnrin tó jókòó ìdáná.
Ara ìyá ìyàwó Délé kọ́ yìí.
Òun náà ni.
Báwọn Délé ti jẹ́ sí?
Ọmọ tèmi ni.
Ṣé ẹ gbúròó ẹ̀?
Àlàáfíà ni.
Kò sí tí mi ò mọ̀ pa ẹ̀.
Ẹ ṣé sà.
Olúwa bá mi sọ ọ̀bọ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín Jésù. Jésù ti ń náà dá. Ọ̀rẹ́ ẹ̀ ní. Èmi ni mo mú un wá. Mo fẹ́ kẹ́ bá mi gbàdúrà fún.
Ẹ̀kúnlẹ̀ jẹ́ ká gbàdúrà. Jésù, ẹ̀mí mímọ́ ò gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa.
Àmín.
Ṣẹ́gun rírí, ṣẹ́gun àìrí, gbogbo bí ọ̀rọ̀ arábìnrin kù sí bá a tún bẹ̀ ṣe.
Àmín. Àmín. Àmín.
Tàmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ǹlẹ́ o arábìnrin.
Yes, sir.
Olúwa ní kó máa dùn, kó kínú ẹ máa dùn, kó máa dúpẹ́. Ògo kan ń tẹ̀lé ọ tó fẹ́ ti ọwọ́ ẹ wá sáyé. Ṣùgbọ́n Olúwa ní ká béèrè, ǹjẹ́ ògo náà ó wáyé? Torí pé ọ̀tá kan ṣoṣo tí ò ní, ìwọ ni ọ̀tá náà. Tó o bá jí ó wá déédéé, bọ́ ọ bá sì jí ọ wá, ẹ̀jẹ̀ rẹ̀ ò ní tán lórí ẹ̀ láéláé. Bẹ́ẹ̀ ni ègbé ni fún ẹni náà tó wí nígbà tí a kò rán. Ògo tá a wí ògo àgbáyé ni. Ọmọ náà òkìkí ọkàn yóò ní láárí, yóò sì jẹ́ èèyàn gidi bọ́ ọ bá jẹ́ ọ wá.
Alàgbà, ẹ jánà. Lóòótọ́ ni mo ti lóyún. Àmọ́ ẹni tí mo fẹ́ ṣègbéyàwó pẹ̀lú ẹ̀kọ́ ni mo lóyún fún. So ìdí nìyí ó wá ń bà mí lẹ́rù bóyá kì í ṣe oyún àbí kì í fi sílẹ̀.
Olúwa, mo dúpẹ́ o. Oyún ṣíṣẹ́ àkọ́kọ́ náà ẹ̀ṣẹ̀ ni. Yàtọ̀ sí èyí, ewu tó rọ̀ mọ́ oyún ṣíṣẹ́ pọ̀. Èèyàn á máa tibẹ̀ kú. Tí ọmọ bẹ́ẹ̀, o ti gbọ́ ẹni tó ṣẹ́yún tó kú rí. Dókítà ó ti ṣe tí wọ́n ó ti na ọ̀bẹ sókè pé tó ẹ̀jẹ̀ rẹ̀ ò yí àwọn lọ́wọ́ o. Olúwa ó sì yọ fíùsì ẹ̀ ní ọba di pè lẹ́kún ọba sọ. Ṣó o fẹ́ bẹ́ẹ̀? Ò ní kú. Má ṣe oyún, kí ló fà á? Èwo ló fẹ́ fẹ́, èwo ló fún ọ lóyún? Kí lorúkọ wọn?
Débọ́lá ni sà.
Àti
Àti Ọlárẹ̀wájú.
Jésù, fọ̀nà hàn ọmọ rẹ. Ọmọ rẹ ń wá ìtọ́sọ́nà, bá mi tọ́sọ́nà. Fọ̀nà hàn, Má jẹ́ kó ṣàṣìṣe, kó má gbé egun eléegun. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ah, èwo ló lóyún fún wọn?
Adébọ́lá ni.
Adébọ́lá. Ìyá, ibi tá a fẹ́ gbin obì sí, obì wa lálẹ́ hù ń bẹ̀.
Ibi tí lálẹ́.
Ká tó díẹ̀ ṣe ni. Adébọ́lá, ìwà tó hù ó lè kù díẹ̀ káàtó kẹ́rì ọkàn mọ́ da ọ láàmú, àmọ́ bó o lọ ṣe gba nǹkan lọ́wọ́ arákùnrin kejì sí. Ṣùgbọ́n ìfẹ́ ń bẹ láàrin yín ló mú ọ faralélẹ̀ fún Adébọ́lá. Fúnra Olúwa ló gbin iṣu náà, yóò sì ta tí yóò di nǹkan ayọ̀. Ṣó ti yọ? Èyí tó kù nísìnyí tó lè mọ já ọ láyà ni kí a bẹ lọ́run kí arákùnrin ọ̀hún kó fúnra ẹ̀ mọ̀, kó má sì gbọ́ ìrande, kó má gbójú ogun, kó má gbójú agan, kó má sì ṣe tí ọ̀dá sí ọ, kò sì ní ṣe toró ti wá ṣáàjì Olúwa. Ṣó ti yọ? Olúwa wà pẹ̀lú ẹ, Olúwa wà pẹ̀lú ẹ, má ṣe oyún o, ẹni tí olóyún fún náà ni. Ṣó ti yọ? Àlàáfíà ni.
Ẹ ṣé bàbá wa, Ọlọ́run á túbọ̀ máa ṣàgbára dọ̀tun.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́ ẹ bá mi gbàdúrà fún Délé.
Délé ọ̀rẹ́ mi dáadáa ni, bí ọmọ ló jẹ́, àmọ́ ó nífẹ̀ẹ́ Olúwa púpọ̀.
Olúwa ṣeun.
A máa fi 30 ìṣẹ́jú sọ̀rọ̀ lórí fóònù. Kò sí ojúmọ́ kan tí mi ò ń gbàdúrà fún, toró náà ń ṣe tolúwa. Ara àwọn tí mú wa ríbi tọwọ́ bọ́ nínú.
Olúwa ṣeun.
Àdúrà rẹ̀ ó gbà, àdúrà yín ó gbà, Olúwa ó máa rántí yín.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Dáadáa ní ń bẹ lọ́run, dáadáa náà ni ó sì bá wálé.
Àmín Jésù.
Ó lóun máa dé láìpẹ́, a gbọ́dọ̀ sọ nítorí àwọn abínú ẹni. Ní orúkọ Jésù, Délé ó dé láyọ̀.
Àmín Jésù.
Láre, má jẹ́ ká torí kí ni ayé máa sọ, ká fira wa sínú òkùnkùn ìgbéyàwó. Ayọ̀ àti ìdùnnú ló yẹ ká rí nínú ìgbéyàwó, kì í ṣe ìbànújẹ́. Torí pé wọ́n ní olówó ló lè tọ́jú obìnrin ni mo ṣe fẹ́ fẹ́ ẹ. Àwọn nǹkan kan wà nínú ìgbéyàwó tí owó ò lè ṣe. You have been so nice to me. Ṣùgbọ́n mi ò ní fẹ́ ẹ. Bí mo bá fẹ́ ẹ tán, mi ò lè gbádùn ayé mi. Ìwọ náà ò sì lè gbádùn ayé ẹ. Láre, ó ṣeé ṣe tí n bá fẹ́ ẹ tán kí n tún yan olólùfẹ́ mi ní àlè.
Adéjọkẹ́, inú mi dùn pé o mọ nǹkan tó fẹ́. Ó yàtọ̀ sí gbogbo àwọn obìnrin tí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́. Lóòótọ́, wọ́n ní kí ohun tó wù ní ó yọjú, ohun tó dáa yọjú. Tó bá dáa tí òun ní ńkọ́, mo mọ̀ pé ó ní mi ò ní quality nǹkan tí ẹni tó fẹ́ fi Ṣàdé orí ni. Síbẹ̀síbẹ̀, ìyẹn ò túmọ̀ sí pé mi náà ní ní olólùfẹ́ ti tèmi. Adéjọkẹ́, ó dùn mí lápá kan, àmọ́ ó tún dùn mọ́ mi lápá kan torí pé ó sòótọ́ fún mi. Mo á fi àkókò yìí sọ fún ẹ wípé mo yọ̀ǹda ẹ fún ẹnikẹ́ni tó bá wù ẹ́ láti fi Ṣàdé orí. Adéjọkẹ́, mo appreciate ìfẹ́ òtítọ́ tó ní sí mi. Gbogbo ibi tí o bá lọ, Ọlọ́run á pẹ́ lọ́nà ẹ̀.
Àmín.
I still love you.
Thank you.